Adéwùmí mo dé ẹ pé mọ́ wọlé kí n mọ́ rọra. Ìjímọ̀jí lónìí o, Èkìtì ló kú wù mí láti bá ń lọ. Ibi torí ọmọ ọlọ́jọ́ bí òní ní. Ọláyínká Stephen ọmọ Arágbádá. Ọdọọdún là rórógbó. Stephen, ọdọọdún là ràwùsà, ọdọọdún ló mọ̀ lẹ́sí ló mọ̀ pọ̀ sí láṣẹ Èdùmàrè. Ọmọ Arágbádá ò ní báwọn nájà wérewére. Mo ló ní báwọn nájà wàràwàrà. Ẹni bá wá ní ó kánjú kú o, onítọ̀hún ní ó gbé kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra láṣẹ Èdùmàrè. Jẹ́ ń sáré mú ọdẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní jẹ́ mú ọdẹ pálọ̀ àwọn bàbá rẹ̀. Mo mọ bí wọ́n ti ń pòkì àwọn bàbá rẹ̀. Òpèrọ ni mẹbí wọ́n lọmọ Èkìtì kété, ọmọ alágogo ajílù o. Ìwọ lọmọ aṣẹ́wó ní lẹ́ẹ̀mẹ́ta, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tí ń fi torítorí. Mẹbí wọ́n lọmọ ẹkùn tí ń fi tìrùtìrù, ọmọ ẹkùn tí ń ṣeré orí ìpà. Ẹni gbéná wojú ẹkùn yóò kúkú mọ́ra wọn. Ọmọ bá mẹ́kùn kí n bẹ́ mewúrẹ́. Àní ọmọ ojú ewúrẹ́ banilẹ́rù ojú ẹkùn lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ olókè ńlá tí ń fi mọ́tò láyà. Koríko ló lálẹ́ wù lálédè àwọn ẹlòmíràn. Àpáta ńlá ló lálẹ́ wù lálédè àwọn bàbá rẹ̀. Mẹbí ni wọ́n ṣe ń pè yín lọ́mọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. Iyán báwọn dògùrọ̀ bàbá yín torí ìdẹ̀wẹ́rẹ́ báwọn dáwọ́ gbọ̀gbọ̀rọ̀. Ọmọ olódòdó rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà. Òkè 16 ló ń bẹ lálédè àwọn bàbá rẹ̀. Mẹ́rin la dúró bọ̀, mẹ́rin la bẹ̀rẹ̀ bọ̀, mẹ́rin la kúnlẹ̀ bọ̀. Mẹ́rin tó kù ni wọ́n fi ń ṣọyẹ́ tí wọ́n fi ń ṣòru nílé bàbá tó bí ọlọ́mọ. Ọláyínká, ìdí ọ̀ẹ́dùn marókun marókun, ìdí ọ̀ẹ́dùn marọ̀sà, ìdí ọ̀ẹ́dùn marókun nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àṣọyẹ́ ṣòru, ọmọ àṣọyẹ́ tó kó tó ṣòru. Ìwọ lọmọ àfikàrà sábẹ́ wù jẹ, kì í ṣe pé fi ṣàwọn, kì í ṣe pé fi ṣàròrò. Ìṣẹ̀dálẹ̀ ló jẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ó ti ṣọdún ọdún èyí, ó ṣàmọ́dún láṣẹ Èdùmàrè nínú owó, nínú ọlá, àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀.